Yomi Fabiyi, an actor and human rights activist, goes to Idiroko border and the Murtala Muhammed International Airport to keep a tab so that Wunmi and some other people he has tagged in his list wanted will not make a way out of Nigeria. Hello everyone, you're so much welcome.
Today is 9th of February 2025, and I'm here live at Idiroko border, the border of the Nigerian government, Nigerian country with the Republic of Benin. The reason why I'm here is to spread the gospel and to tell those that are responsible for taking Mohbad's life, all of you that are now under warrant of arrest, no way you cannot escape. And that is why I'm here to register my own concern as a member of the voting public and as a human rights organization that they must not escape this route. They must not wear, the female among them must not wear male uniform and pass this place. The male among them must not wear and female must not wear male. No escape route for all of you responsible for taking the life of the late singer Ilerioluwa Promise Oladimeji Aloba, otherwise known as Mohbad. You will not escape, and everybody, all eyes is on you. Under Imo, they will know you, so don't make any attempt to try to cross the border. You will not escape. You will pay for your crime, and justice will be served for Ilerioluwa Promise Aloba Mohbad. And that is what we're doing. My name is Yomi Fabiyi. I'm an actor and a human rights ambassador and activist. And here I am fighting strongly with other Nigerians and the public to say justice for Mohbad and justice. Yes, so we are inside the airport. Still today, Sunday night. How are you doing? Where is that? Sunday night of February 2025, and we want to interface with the immigration. We are only playing our part, our role as citizens that want safe society, and of course that helping the society to get better. So we want to do it.
Bàjẹ́ fún ẹ.
Olùkọ́ kò yín jẹ. Kò yín jẹ, bàbá mi. Thank God, bàbá mi. Thank you so much. Ẹ ṣé gan. So we're working assiduously to ensure that Mohbad gets justice and that nobody is above the law, and that anybody will say that they will not honor police invitation and they will want to make an attempt to run out of Nigeria. We want to show to them that we will cooperate with all government agencies and that the Nigerian immigration, they are up and doing. Any person of serious, serious interest will never use it, our border to escape. And you will see that that is going to be the real deal. They can't use it to escape. So justice for Mohbad is on its way.
So, as you can hear in his own terms here, he says, people of serious interest. Now, I'm going to bring us a bit back into what he's been doing for a couple of weeks, because what we do here most of the time, we just drop his content sometimes and we move on. But I'm going to do a short analysis. But I will advise that for this moment, Yomi should please leave Cynthia Omowunmi Adebanjo Aloba alone. If you're a supporter of the other angle, please, you can quickly just log out of here. Because as usual, of course, you have the right to drop your opposing thoughts on it. And honestly, àwọn tó ń ṣépè wọ́n ti reduce lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣépè ti sú yín láti máa ṣẹ́ ni. Because unlike before, ó tẹ́ pé èpè yẹn ṣe mọ̀ wọ́n lè fi kọ́lé, lè fi ra mọ́tò, tẹ̀ǹdẹ̀ ń yọlá nínú ẹ̀. So the floor is left for you, but please be sensible with your comments. On this stand, I've always made my position known that until it is proven in the law court, until evidence is tendered, Wunmi remains innocent. In any law of moral justice, in any law of common sense, right? And in the eyes of the law, you cannot call someone pé òun ló pààyàn kan láì evidence, ó lè ṣẹ̀wọ̀n. The law is that serious. And one thing about the law is ignorance is not an excuse in law. Now, that's Yomi at as he claimed, Idiroko border and Murtala Muhammed Airport. Now, the question is, Yomi, are you trying to create content out of it? Are you tired of sitting in your house and doing your night videos? Because I don't see what effect that one has now. Are you What backing of the law do you have that makes you go all the way to Murtala Muhammed Airport to go and talk to who? To go and use your mouth to tell immigration that so person of serious concerns should not be allowed to pass through here? Or you went to Idiroko to tell the immigration there pé ẹ má jẹ́ kéèyàn báyìí báyìí wọlé or whatever. Is it by mouth? Do you think the law gives room for all those kind of things without you having a legal backing? Which court of law ló fún ẹ ní audacity yẹn láti lọ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Now, watching your shows for some time now, ẹ máa sọ pé olúbọ̀bọ̀ tìrẹ bọ̀ àwọ̀ ẹnu, Ọlọ́run má jẹ́ kí ẹnu kó pa wá. You don't know that sometimes you blow hot, castigating the police today. And when you now see that nǹkan tó fẹ́ sọ yẹn, kó má yẹ pé ọlọ́pàá ló máa rí lẹ́nu ọ̀nà ẹ, wàá tún yí báyìí, wàá tún máa praise wọn. And the reason I chose to do this broadcast is when you said, àwọn tó bá ti ra lọ́rùn Wùnmí, kìnnì kan kìnnì kan, don't threaten anybody. I have, normally you do your thing, it's okay. But it's getting very irritating. Very irritating. You now going to the point of àwọn tó ti ra lọ́wọ́ ẹ̀, kàn pè ẹ́, kàn pè ẹ́ for what? The kind of hair she sells, do you think it is for non-entities? If you can afford to buy a hair of 600,000 naira, you think you will have time to be shaping for people up and down? Or you will have time to be backbiting people? Come on. Stop threatening our customers. Stop threatening our business. For crying out loud, this was a young 24-year-old lady that lost her husband. Ẹlòmíì gan, ẹ ní true love boyfriend rí. Láti àárọ̀ ayé yín, boyfriend ò show yín love rí. Ẹ tún wọ marriage gan, ẹ jálù gádà. Ẹ tún wá reinvent ara yín pé okay, ó ti wọ́ nìyẹn. I don't want to be a bitter person. I am still attractive. I'm still hopeful that I'm going to see love, because ẹni tó bá bí nínú love, tó rí love fún yàn, tó rí love fún, the first thing that will come to him or her is common sense. Ẹlòmíì, the fact that, and you know, this Wunmi's case is so unsettling. Mo ṣe wò pé, Ọlọ́run má jẹ́ ká fẹ́, Ọlọ́run má jẹ́ ká sì fẹ́. In everything the family has been talking about this lady, not even once have either Baba Mohbad or Iya Mohbad or anybody in that family mentioned that there was a time NDLEA came to where they were staying and Wunmi stood in front of Jagamu lálẹ́. Ẹ̀yin tẹ́ bá ní conscience, tẹ́ ti rí fídíò yẹn tó ti ń trend látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, you can bear me witness. And if you've not watched it, go and Google, toggle it on YouTube or go and toggle it on Google. And the day I watched that video, I'm like, this lady has an effrontery. Because you know, wọ́n lè gbàdí ìbọn mọ́ Mohbad lórí. She stood, she was shouting in front of NDLEA man tó gbé ìbọn dání tí yẹn náà wà agitated. Because you women, you don't know that they will never talk about the good things you've done for the man. But let something happen to that man. Orí ẹ̀ ló máa fẹ́ fi ṣe é sí ewu. And this is not a society. We should not have a society where if anything happens, let's channel our energy to getting all the evidence tó fi pa. Tó bá prove ẹ̀ lẹ́ni pé Wùnmí ló pa Mohbad, a máa fẹnu sìn dọ́gba ẹ̀wọ̀n ni. A máa fi ẹnu, a máa fi sìn dé ọgbà ẹ̀wọ̀n. But not in this society where things are happening. Do you know how many women are becoming young widows? Àwọn ọmọ 20 something, 25, 27, 28, early 30s tán marry. Tí nǹkan máa ṣọkọ wọn, tó yẹ pé máa fún wọn gbẹ ní, bí pé kẹ́ pa wọ́n dànù ni. Tẹ́ máa fòró ẹ̀mí wọn, èmi àtúgba property. Wọ́n máa kọ́ àwọn ọmọdé kéékèèké, wọ́n máa kó wọn kiri. This is not the society we want. This is not the society we want. All the energy. You mean you're good with theatrics. Àmọ́ since you decide to put your mouth, and I say it again, into Wunmi's business, into talking to our customers, ṣòro àwọn clips kọ̀ọ̀kan wà tó ti ṣe, tó mọ̀ pé àwọn kan save ẹ̀. Kọ́lọ̀ má jẹ́ kẹ́nu kó bá ẹ. Yes, you might have the interest to do that, but you talk too much. That's your show tó máa ṣe for 4 hours. Nígbà míì tó máa fẹjú, fẹjú, fẹjú. Go and rewatch it so that you can adjust. Kọ́rọ̀ ọlọ́rọ̀ kó má bàa di tiẹ̀.
Because ṣe àwọn police officers tá à ń wò yìí, people think police officers are just the ones we see on the roadside. With all due respect to them o, if you go to the police force gangan láwọn ibi tó ti ilé brain work wọ́n wà, ẹ̀rù á bà ẹ́ níbi táwọn èèyàn ti táwọn intelligent fine men and women doing their work. So let's cut them some craps. That we want to do, wàá ṣí iná lẹ́nìí, wàá bẹ̀rẹ̀ sí ní máa bú wọn, wàá máa ní wọ́n ṣe kinní kan, wàá máa pe IGBN pé ìwọ ló ìwọ errand boy ẹnu lé ni. We know what you did to your wife. I'm coming to this level because you've decided to play dirty on this lady. Ó ní ẹ wọ́n fún ẹ ní evidence, èèyàn kan send message sí ẹ lórí DM, wọ́n fún ẹ evidence 3 seconds video. Yomi, with your level of intelligence, I was expecting you with whatever level of emotional quotient tó ní, fún ẹni yẹn 3 million yẹn náà kó wá tún fi gba one minute video tó máa show evidence. But you were quick to jump out, you and Karimo, and you claim what you're supposed to use to do internalization of thoughts. O ti fi rojọ́ kú, o ti fi rojọ́ lọ sórí bíbẹ̀ yẹn gangan gangan ló bá ti show level of intelligence ẹ̀. Somebody once dropped a 3-second video, wants you to pay 3 million, right? Sórí aspect yẹn ló yẹ kó ti lọ kọ́ ọgbọ́n. Kó fẹ́ di investigative journalist ni, but kò ń ṣe by ariwo. In this Nigeria, we have thousands of investigative journalists. You can never see them. You can never know them. In fact, the people that are close to them do not even know that is what they do. Ìyẹn tún kọ́. Are you joking? Wàá wá sọ̀rọ̀ láyà máa pariwo. Ẹni tó dẹ̀ ló send ẹ̀ sí àdúrà lòun kọ́ lòun send ẹ̀, Dàmọ́lá tó lòun send ẹ̀ ti jẹ́wọ́, and you keep shouting, organizing world conference, world press conference 1.0, world press conference 2.0, to bring nothing out yet. Channel your energy to getting evidence. This one tó ṣe last year, you're just parading yourself up and down. So going to the Idiroko border is now justice for Mohbad. So the controller general, right, we now say because Yomi Fabiyi came to talk there, so anybody that passes that looks like is people of serious concerns will not pass. Are you joking? Ah, ní regard for ọmọ pé yes, I'm Nigerians and crews, but those people are not, they are not with chicken brain. We have best of brains in our forces, in our immigration, in our customs, in our police. I still say it. But ẹ̀yin tẹ́kọ̀ọ́ to use máa ọlọ́pàá ojú títì nìkan lè rò pé, oh, that's the beginning and end of police in Nigeria. No, that's not. Yes, can they be compromised sometimes? Yes. There's nobody that cannot be compromised. There's no organization that cannot be compromised. But let's cut them some craps. Yomi, we know what you did to your wife now. Gracie, we know. Ọmọ kékeré tó wá kọ́ṣẹ́ lábẹ́ ẹ̀, òyàn pọ́nrán tì í. Láì tọrọ ẹ̀, òfun lóyún. Ìyẹn ròyìn tó máa ń ṣe fóun tó fi bímọ. Ó bímọ tọ́nà, ọmọ yẹn ò ní fọkànbalẹ̀. Ọmọ tí ò tí pé one, kọ́ ló ń bẹ̀ wò, kọ́ ló ń bẹ̀ dá sí. Ó gbẹ́mìí gẹ́ ọ̀yẹn ní gbígbóná. Bèbí yẹn máa ṣe bí ẹni tí ẹni tọ́pọ̀lọ ẹ ti fẹ́ sá lọ lẹ́nìí. Tó bá dọ̀la, á tún máa praise ẹ. Tó bá dọ̀la, á tún mépè fún ẹ. After about how many years, I think about 8 months, ó tún bọ́ta, ó ní ẹ kọ́ àwọn èèyàn bẹ́ẹ̀ kọ́ bá òun bẹ̀bẹ̀ o, ẹ fíìmù òun tó ń gbé fún ẹ kó bá òun ṣe, ẹ ò gbé fíìmù lẹ̀, òun ò rówó ṣe fíìmù yẹn mọ́, òun ò rówó gbé sí YouTube, ò release kinní kan. A young girl, that shows the sign of, I don't want to use a particular word, I will still give you your respect for that. Nígbà tó yẹ ọmọlọ́mọ gbégbá ráìsì tó bẹ̀rẹ̀ sí ń ta bags of rice, she sold well in Christmas, she sold well. Gbogbo àwọn táwa online kan ni ọpọlọ wa dojú bolẹ̀. There are some people, they will support you without even having an idea of who the person is. They will support you. Bó jẹ́ wẹ̀ lọ ti máa ra rice tó máa fi send sáwọn èèyàn tó máa ń fún rice in December without them even knowing, kó o tiẹ̀ ní clue why the person is patronizing them. Because bá ṣe ní black la ṣe ní white. Nígbà tó yá, ọmọ yẹn ti bẹ̀rẹ̀ sí ní nísinmi. Nígbà tí ò dárúkọ ẹ mọ́, tí ò focus lórí ẹ mọ́, ọmọ tí ń yọ ẹ̀kẹ́, ó ń ṣe vlog bó ṣe ń ta bags of rice ẹ̀, ṣọ́ọ̀bù ẹ̀ ti kún. Nígbà tí ò jẹ́ kó fi wàhálà pa òun, ó kò nu ayé ẹ̀ tán. Ìgbà yẹn òun bu kò níṣẹ́, kò ṣe kinní kan torí owó oúnjẹ ni. That's why we always tell women, get something you're doing.
Bó jẹ́ pure water ló máa bẹ̀rẹ̀ sí ní máa ṣe, máa ṣe. Máa ṣe, má yẹ kọ́kùnrin kan fi, má yẹ kán fojú ẹ bó. This is not the generation of, even if you're in your house, you don't leave your house. Be vlogging, be cooking, home cleaning. There's something you know how to do or you can get better at doing. Do it. Monetize it. Look for things to produce. Look for things to drop ship. You can do things. So Yomi, please leave Wunmi and her customers alone. Get all your evidence and go to court. But the moment the court has said Wunmi ló ṣe, àbí tẹ́ gbé evidence síta tari, fantastic. But please stop making our young ladies who have lost their husband be in such a vulnerable position. Even àwọn obìnrin tó wà in their 60s gan, 70s, tọkọ wọn kú gan, a part of them is gone. How much more àwọn tó jẹ́ pé wọn tiẹ̀ tí understand the marriage tán wà gan, tó sì jọ ń fà á, tọ́jọ́ ń fà á, tó ń fà á sọ́tún, tó ń fà á sósì, tó ń tí ní definition. Please leave her alone. Get all your evidence, put them together. The world will celebrate you and appreciate you for getting into the root of this. But please stop threatening this woman and her customer. It's too much. Ìtẹ̀ṣẹṣẹ ṣe fún kábíyèsí ọba Elégùṣì tí yẹn gbẹ̀ sí ń ṣàyìn, ṣé ẹ̀ ti dákẹ́? Ìbàjẹ́ ènìyàn mà dáṣẹ́ Olúwa dúró. Ẹ ó bá lágbájá sùn ni, ó ṣe kinní kan kinní, evidence dà? None. Láyé technology, we can do better. Ẹ bá drop comment yín sí comment section. Ire o.